Awuzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lénìí. Tó yé yín? Ọkọ ìyàwó, ọkọ ìyàwó 50, ọkọ ìyàwó 60, ọkọ ìyàwó 70, ọkọ ìyàwó 80. Well, ìyàwó ẹ̀ ní, ìyàwó ẹ̀ is about 50, 60, 70, 80. Ìwọ ní o ti paná, ò ní ara ò gbé pé fíkẹ́fíkẹ́ mọ́. Ìwọ ní o ti gé so, ah, ní kékeré. Tó bá rántí gan, ìwọ náà mọ̀ pé ah, mo try, ah, mo try. Pé age tó wà yìí, ìwọ gan mọ̀ sọ lọ́kàn rẹ pé ah, tí n bá ṣe mọ́ gan, mo try. Tí n bá ṣe mọ́ gan, mo try. O sì níyàwó nílé. Ok, ṣé bí ìwọ ṣe ń ronú níyàwó rẹ ṣe ń ronú? Ṣé ẹ̀yin ọkùnrin tí ẹ ti decide pé ẹ ti, ah, mo ti ṣe so gan, àsìkò tó tí kò bá tiẹ̀ gbéra mọ́, kò sí problem. Ṣé wọ́n ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ bó ṣe ń feel? Àbí ìyàwó rẹ náà ti register pé ah, bàbá alágbájá, ibi tá a ṣe dé yìí ó ti tó, ẹ jẹ́ ká mọ̀ sùn, ká mọ̀ jí, ká mọ̀ wẹ̀. Ṣé ìyàwó rẹ fẹ́ bẹ́ẹ̀? Ṣé o ti discuss pẹ̀lú ìyàwó ẹ? Ìyàwó ẹ ti bẹ́ẹ̀ sọ fún ẹ pé òun ti yọ̀ǹda. Ìwọ ní kò sí morning glory mọ́, kò ṣiṣẹ́ mọ́. Àárọ̀ kò gbéra, ọ̀sán kò gbéra, kò gbéra ní anytime. Ó wá wo wájú, ó wo ẹ̀yìn, ó ní ah, mo try. Èyí tí mo ṣe lọ́jọ́, èyí tí mo ti ṣe náà, ah, èmi ọkọ Khadija, èmi ọkọ Aisha, èmi ọkọ Kọ́ńfọ́, èmi ọkọ Láàdì, èmi ọkọ Hadiza, èmi ọkọ Nọmẹ́, èmi ọkọ Ìbídàpọ̀. Ah, láyé mi, ah, nígbà tí mo wà á Ṣàngó Òde, ah, mo dó fò. Àsìkò tó, Ọlọ́run náà mọ̀ọ́mọ̀ ló ní kó wá sinmi, mo ti sinmi, wá sinmi, mo wà báyìí, mo dúpẹ́. Tó bá ti sùn, wàá mọ rántí Kọ́ńfọ́, wàá mọ rántí Khadija, ah, ó rántí alẹ́ alẹ́ rẹbẹ ní 15 years ago, ní 20 years ago. Òun fi yẹn, òun fi cool system. You understand? Ó ronú yẹn gbà mí, ó fi sùn lọ, ó ronú yẹn báyìí, ara ló sì bá ṣìṣìṣì, inú rẹ̀ ó dùn, ìyẹn náà ti tú ẹ. Nǹkan tó ń fi gbélé ayé nìyẹn, ọkọ obìnrin kan nínú ilé báyìí báyìí. Ok, ṣé ìyàwó rẹ náà ó ní opportunity láti mọ ronú yẹn? Bó ṣe ó ti ń ronú bóyá bí bá sùn wọ àti ẹ̀ ní 3, 5 years ago tó náà fi cool system ẹ̀. Ṣé ìyàwó ẹ̀ náà gba kádàrá bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin ọkùnrin, mi need láti sọ̀rọ̀ jù lórí, mi need láti analyse more. Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ check ẹ, ẹ communicate pẹ̀lú ìyàwó yín pé ṣé ó wà okay? Ṣé bí wo ò ṣe gbéra mọ́, ṣé ìyàwó rẹ ó yọ̀ǹda, ó yọ̀ǹda, ó finú tẹ̀dọ̀, ó yọ̀ǹda pé kò sí problem, bàbá lágbájá, mo mọ̀ pé ẹ ti try fún mi ní 3 years ago, ẹ jẹ́ ká mọ̀ wẹ̀, ká mọ̀ jí, kẹ́ ẹ dẹ̀ fi Ọlọ́run lé pé ó tán náà nìyẹn. Ṣé o rí bẹ́ẹ̀, o check ẹ bẹ́ẹ̀, àbí o kàn assume pé ìwọ tó ti táyà o, torí pé last year o ṣe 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 3 years, ah, last 3 years ago, ah, ìyàwó mi mo kó fún dáadáa. So ìyẹn ti wà okay pẹ̀lú ìyàwó ẹ, o ti fi pé it is okay, o ti fi pé it is, o ti fi pé o ti yọ̀ǹda, o ti fi pé ọkàn rẹ̀ ò mọ̀ dààmú, o ti fi pé nínú ọkàn rẹ̀ gan bí ara rẹ̀ ò ṣe lé yẹn, inú rẹ̀ dùn sí ẹ. Àbí o mọ̀ bóyá ìyàwó rẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, àbó kan mọ̀ pé ó kàn fi pòun fi nǹkan fìyà jẹun. So this is ìmọ̀ràn mi lélẹ̀. Ìwọ ọkùnrin tó rí pé ara rẹ̀ ò ṣe dáadáa mọ́, o sì ready láti tẹ̀síwájú one or two pé ah, jẹ́ n fẹ́ ní kejì o, ó possible, ó lè ṣiṣẹ́ fún mi. Bá a bá kú, ìṣe ò tán. Bẹ́ẹ̀ lò nǹkan kan, at the end of the day, ìyẹn ó kú náà ni. Bá a sì lo nǹkan náà, ìyẹn ò ní kó reduce àbí kó deduct ọjọ́ yín. Why not make yourself happy for now? Make yourself happy now till eternity ní lọ́wọ́ sunna. So wàá wá bèèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, ìwọ tó bá desire pé o fẹ́ lo kankan o, kò kàn fẹ́ deceive ara pé kò sí kankan, ò ń deceive ara pé kò sí kankan, ò ń deceive ara rẹ̀ ni. Ṣó yé ẹ? Tó bá ẹ ò fẹ́ lo kankan, ẹ mo ti ṣe tó, ó ti bèèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ó ti bẹ́ẹ̀ understand ẹ̀, ó ti understand ẹ̀ pé òun náà òun ti yọ̀ọ̀da láyé àti lọ́run. If not, mọ́ tanra rẹ̀, ìyàwó rẹ̀ ń bú ẹ lọ́kàn o. Ìwọ ọkùnrin tó bá ń gbọ́rọ̀ mi báyìí, ìyàwó tẹ́ gbéyàwó sílé tẹ̀ ní action, tí ìyàwó yín ò ti sọ fún mi pé bàbá lágbájá o try, mo understand situation yín, òun tan rẹ̀, èpè ni wọ́n ṣẹ́ lọ́kàn. Tójú bá yẹ fírí, tójú bá kò fírí, àwọn náà wá ṣerú ẹ̀ o. Ẹ wà careful. So yé yín, so that tẹ́ bá sùn, Ẹ tó bá dijọ́ tọ́lọ́run bá sọ pé kúdé, ẹ mọ̀ pé ẹ tó dáadáa, ẹ tó dáadáa. Ìyàwó mi yọ̀ǹda, kì í ṣe pé bóyá ẹ kàn máa guess. This is on point by two, using my words for this. If yes, mi fẹ́ polówó. Bye for now.